Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Nínú gbogbo ohun tí Elédùmarè dá sílé ayé, kò séyìí tí ò níye lórí. Nínú gbogbo nǹkan àrà tọ́ba mi òkè ṣẹ̀dá sókè èèpẹ̀, kò séyìí tí ò ṣe pàtàkì. Ṣùgbọ́n wọ́n ní kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá nínú gbogbo nǹkan àrà tọ́ba mi òkè ṣẹ̀dá sókè èèpẹ̀. Ìwà ló ṣe pàtàkì. Ìwà lọ̀rọ̀ tó yẹ kéèyàn kọ́ ni. Èèyàn tó níwà ló lóhun gbogbo. Mo lówó láyé ò kàn, mo lọ́lá láyé ò kàn níwájú ohun tó ń jẹ́ wà. Ah! Kí wá láwọn ìwà tó yẹ kọ́mọlúàbí èèyàn ní? Òtítọ́ jákọ́kọ́, ìwà ìrẹ̀lẹ̀, ká jára mọ́ṣẹ́, ká níforítì. Àkó bí kàn bá láforítì, á wẹ̀wù ẹ̀jẹ̀. Ẹni bá láforítì yóò débi tó ń lọ. Gbogbo àwọn ìwà yìí ló ṣe pàtàkì kí ọmọlúàbí ènìyàn ní. Ẹja bira wa gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dá ènìyàn. Ǹjẹ́ ìwọ níwà ìrẹ̀lẹ̀? Ǹjẹ́ ìwọ níwà rere? Ǹjẹ́ ìwọ ní àforítì gẹ́gẹ́ bí ọmọ ènìyàn? Èéfín níwà. Kò sí bá a bá ṣe lè bò tó, dandan lá rú síta. Ẹja tún wà ọmọlúàbí wa ṣe. Nítorí ọlọ́gbọ́n ló láyé, oníwà ní láyé já. Ìwà á máa gbéni dépò ọlá, ìwà á máa gbéni dépò ọrọ̀. Bẹ́ẹ̀ sì tún ni ìwà á máa jáni bọ́, ìwà á máa sọni dẹni yẹpẹrẹ láwùjọ. Ẹja tún wà ọmọlúàbí wa ṣe. Àjọkẹ́ Ọ̀kín ló kọ mi, èmi làjọkẹ́, gbajúmọ̀ ọmọ bàbá tí ń ṣe fìlà lọ́ṣọ́gbó òròkè àsálà onílẹ̀ òbí nílé ọmọ Ládé Solú. Ilé ọ̀hún ilé bàbá mi ni.